I just don't feel comfortable signing this.
What do you mean you don't feel comfortable? Look, if you just sign.
I'm sorry, I just don't feel comfortable signing this.
Hail my Jesus. Hail my Jesus.
Hallelujah.
Awake. Awake.
Hallelujah.
Mo wà láyé, mo wà láyé o, ó mú mi rọ́jò ní o. Bàbá lókè tẹ́wọ́ gbọpẹ́ mi. Olúọ̀run ó mú mi rọ́jò ní. Mo wà láyé, mo wà láyé, ó mú mi rọ́jò ní. Bàbá lókè tẹ́wọ́ gbọpẹ́ mi. Ọlọ́run ọba ó mú mi rọ́jò ní. Mo wà láyé, mo wà láyé.
Hallelujah. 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 Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ gbogbo, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí àti àánú tó fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù máa ṣeun fún oore ọ̀fẹ́ tó fún wa lórúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni wọn Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Ìwọ Ọlọ́run àtọ̀ wá lórúkọ Jésù, Olúwa na agbára rẹ. Ọwọ́ ìṣẹ́gun rẹ, Olúwa nà án. Ọwọ́ dáǹdè rẹ, Olúwa nà jáde. Olúwa járí ọ. Lónìí, Olúwa járí ọ. Lónìí, Olúwa járí ọ. Olúwa fi ìṣẹ́gun rẹ hàn. Agbára rẹ lórúkọ Jésù, Olúwa fi hàn. Láàrin wa lónìí lórúkọ Jésù, Olúwa bú jáde. Ṣe bí Ọlọ́run. Bàbá, ṣe bí ọba. Gba gbogbo àkóso. Ẹni ìparí gbogbo á sì yàn lógo. Jésù Kristi Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín lórúkọ Jésù. Ọba Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa o àti àánú Ọlọ́run tó pọ̀ bí yan lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba ńlá, ọba tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ bí ìrànlọ́wọ́, ọba tó jẹ́ bí ìsádi, ọba tó jẹ́ bí ìsádi fún ayé wa, tó jẹ́ bí ìsádi fún ayé àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù máa ṣeun o fún oore ọ̀fẹ́ yìí, fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Olúwa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ yìí, èyí tó fún wa, èyí tó fún wa tá fi jẹ́ alábàápín ní oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó mọ̀ ṣe lórí ayé wa o. Ó ṣe ní gbogbo ọ̀nà wa, ó ṣe lórí iṣẹ́ wa, ó ṣe ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣe. Jésù ó ṣe o. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, ó máa ṣe é. Ọba tó pọ̀ nípa àtàgbára, ó máa ṣe é. Lórí ilé mi ó ṣe, nínú ayé mi ó ṣe gbogbo, nínú ayé ọmọ mi ó ṣe, nínú iṣẹ́ mi ó ṣe, lórí ilé mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò fẹ̀mí ìmoore hàn lónìí. Olúwo ṣeun, Olúwo mà ṣeun, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé ó ṣe. Ọba tó pọ̀ nípa àtàgbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Tàlàyé fẹ́ Ọlọ́run ìwé, ọba tó ju gbogbo gbogbo lọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó ṣe o, ó ṣe fún ìyanu, ó ṣe fún ògo, ó ṣe fún ẹwà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó ṣe o. Olúwa mo gbé ọ ga, Olúwa mo gbé ọ ga, Olúwa mo gbé ọ ga, Olúwa mo yìn ọ́ lógo, Olúwa mo gbé ọ ga, Olúwa mo gbé ọ ga, Olúwa mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ. Ọba tó ń bò mí láṣìírí, ọba tó jájú rẹ tú, ayé ń dòde ẹ̀gàn rẹ, Ọlọ́run ní o gbà. Olúwa mà ṣeun. Ayé ń dòde yẹ̀yẹ́ rẹ, Ọlọ́run ní o jẹ́. Olùgbà ló máa ṣeun, Olùgbà ló máa ṣeun.
Ọlọ́run ìgbàlà, Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe o. Akọ́dá ayé mi, ó ṣe. Ẹ̀rù jẹ̀jẹ̀ ló tí òkun Fáráò, ó ṣe. Bàbá mi àgbà, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́. Ò bá gbéga kó yìn ín. Ò bá gbéga kó yìn lógo. Ò bá gbéga kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Kó ṣe o. Akọ́dá ayé mi ṣe. Akọ́dá ayé mi ó ṣe. Akọ́dá ayé mi ó mọ̀ ṣe. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Alágbára mi ó mọ̀ ṣe. Ọlọ́run mi ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bó ṣe o. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ó ṣe ní gbogbo ọ̀nà nínú ilé rẹ̀. Ó ṣe ní gbogbo ọ̀nà lórí ayé ọmọ rẹ̀. Ó ṣe ní gbogbo ọ̀nà lórí iṣẹ́ rẹ̀. Ó ṣe gbogbo ọ̀nà. Ó bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olódùmarè ó ṣeun. Ẹ bá mi gbéga, ẹ̀yìn lógo, ẹ̀yìn lógo, ẹ̀yìn lógo fún oore ọ̀fẹ́, ẹ̀yìn lógo fún àánú. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Kí ni ń fi ọ́ Olódùmarè wé? Kí ni ń fi ọ́ wé fún iṣẹ́ ìyanu tó ń ṣe o? Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o, ó ṣe, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó máa ṣe o. Ẹni tó tóbi jù sẹ́, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó máa ṣe o, bàbá Ọlọ́run ayọ̀, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ẹni kò sí sound mẹ́sẹ̀. Oh, there's no volume, sir. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó máa ṣe o. Ọlọ́run ayọ̀, máa ṣe o. Ọlọ́run ayọ̀, àdúrà mi, ó dá mi lọ́lá. Ó fọ̀nà àdúrà mi, ó dá mi lọ́lá. Àdúrà mi, ó dá mi lọ́lá. Ó fọ̀nà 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 àdúrà mi, ó dá mi lọ́lá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́dà kó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa agbára kó ṣe, ọba tó pọ̀ nípa agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kó ṣe. Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe o. Ẹlẹ́rù ni yóò mọ̀ ṣe o. Alágbèé Ọlọ́run ìgbàlà ó ṣe. Ọlọ́run ìgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe lórí iṣẹ́ rẹ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe lórí ayé àwọn ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe lórí iṣẹ́ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó ṣe ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ni, ó yá dúpẹ́ sẹ́. Ọlọ́run àtitọ́ o.
Bá júbà rẹ̀ lónìí sẹ́. Ó ní Ọlọ́run òtítọ́ o, kábíyèsí ńlá, mo gbé ọ̀gá. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run òtítọ́ o. Mo gbé ọ̀gá sẹ́. Mo ní Ọlọ́run òtítọ́ o, kábíyèsí, mo gbé ọ̀gá, mo dúpẹ́ sẹ́. Ọlọ́run òtítọ́ o. Óyá, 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 óyá. Mo ní kó dúpẹ́ lọ́kàn rẹ sẹ́. Ó ní Ọlọ́run gbogbo àgbáyé, bàbá mímọ́, mo gbé ọ̀gá. Óyá, Ọlọ́run òtítọ́ o, Jésù, mo gbé ọ̀gá. Ó fẹ́ kó júbà òun sẹ́. Ó ní Ọlọ́run gbogbo àgbáyé sẹ́. Mo gbé ọ̀gá, alágbára gíga sẹ́. Ọlọ́run òtítọ́ o. Mo gbé ọ̀gá Olódùmarè sẹ́. Ó ní Ọlọ́run gbogbo àgbáyé sẹ́. Mo gbé ọ̀gá, o ṣé o, bàbá mímọ́. Ọlọ́run òtítọ́ o. Mo gbé ọ̀gá. Ọlọ́run fẹ́ kó gbé òun ga gbogbo gbà. Dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Jésù ò mà ṣeun o. Alágbára gíga ó mà ṣe. Ọba mi ò mà ṣe, Olódùmarè ńlá. Jésù, mo yìn ọ́ lógo. Dúpẹ́ Jésù, Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìbánikárẹ́ Olúwa. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Ìbánikárẹ́ Olúwa. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Ojoojúmọ́ lórí ayé mi. Ilẹ̀ àṣú, ilẹ̀ àmọ́. Bàbá mi máa, ilẹ̀ àṣú, ilẹ̀ mọ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣẹ́ o. Ilẹ̀ àṣú, ilẹ̀ mọ́. Ojoojúmọ́. Ńlá ní ìgbàre bàbá mi o. Ilẹ̀ àṣú, ilẹ̀ mọ́. Sátẹ̀lẹ̀ ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ńlá ní ìgbàre Olúwa. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ojoojúmọ́. Ńlá ní Olúwa jàre. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Oṣó oṣó bàbá, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ìbánigbàrè bàbá mi o. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ojoojúmọ́ ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣeun gbogbo ọ̀nà. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ó fẹ́ kó o dúpẹ́. Ọlọ́run fẹ́ kí n dúpẹ́ o. Má rò pé kò kọ̀ sẹ́ ẹ̀dùn ọkàn rẹ fún ni pé Olúwa, ìyanu yìí kò bẹ̀rẹ̀, bá mi lu ọ̀tá mi pa. Ìyẹn kọ́ lọ́run fẹ́ gbọ́ lẹ́nu ẹnìkan o. Ó tiẹ̀ fẹ́ kó o kàn tiẹ̀ kó o mọ rírì oríire tó ń tiẹ̀ ṣe lórí ayé ẹ̀. Ó fẹ́ kó o jí kó o má ja abáramóore jẹ́, kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe. Wà láàyè, wà láàyè rẹ. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, wà láàyè, o tún wà láàyè rẹ. Ẹ o, ẹ o, bẹ́ẹ̀ ni tó fi dúpẹ́ nìyẹn. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tújọ pẹ́ lọ o.
Olódùmarè ńlá, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ibi tó wà yẹn, ọ̀tá ò fẹ́ kó débẹ̀. Ibi tó tẹ̀tù wà yẹn tó ń gba Ọlọ́run pọ́pẹ́, Olúwa mú mi kúrò níbi tí mo wà yìí. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó débẹ̀ yẹn. Ibi tó tẹ̀tù wà yẹn, tó wà yẹn lẹ́nìí, tó tún sọ fún Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ ṣàánú, jẹ́ kí n kúrò ní ipò tí mo wà yìí. Ọ̀tá ò tún fẹ́ kó tiẹ̀ bí ó ṣe burú, ọ̀tọ̀ fẹ́ kò tẹ́ fẹ́ kó tiẹ̀ wà níbẹ̀ yẹn. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ o. Ayérayé, ọ̀rọ̀ tó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Bàbá, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Kábíyèsí, ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ̀hún wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ó yá o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Mo ronú jinlẹ̀, Olódùmarè sẹ́. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Mo ronú o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Kábíyèsí, ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ó yá dúpẹ́, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ayérayé, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọ́hùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ó yá, ó yá o, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Ó yá dúpẹ́ ṣẹ́. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó. Ó ṣé bàbá mímọ́ o. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè ńlá. Ó yá dúpẹ́ o. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ. Ọ̀rọ̀ ẹ tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Ó yá sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó. Ó yá dúpẹ́ o. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ tújọ. Ó yá dúpẹ́ Olódùmarè. Ọ̀rọ̀ mi. Àdàrà ṣẹ́tẹ̀lì àbàbà. Ó yá dúpẹ́ bàbá. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Àndàlí akasátàlí akataríà. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó tú. Ó yá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ṣá. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ Olódùmarè. Ohun tó ṣe lórí ayé mi, lórí ọmọ mi ńkọ́, lórí aya wa ńkọ́, lórí ilé wa ńkọ́. Ó yá, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́ ó. Ó yá dúpẹ́. Olójọpẹ́ lọ, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́. Àǹdìrẹ̀ ó ṣàtà, ó yá dúpẹ́ sẹ́. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ. Ó yá sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi níwájú Olúwa tọ̀ ó ṣiṣẹ́ o. Ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, tún jọ pẹ́ lọ. Ó yá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, ó tún jọ pẹ́. Máa ṣe tẹ̀tẹ̀lẹ̀, ọ̀rọ̀ mi ó tọ́pẹ́, tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ó yá, ó yá, ó yá, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ láyé, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Mo ní ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o. Mo rí torí mo ní Jésù Olúwa o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ọ̀rọ̀ mi Sẹ́ lórí ọmọ mi o, Olódùmarè. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o lórí aya wa, Olódùmarè sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o lórí iṣẹ́ rẹ, ó yá o. Ọ̀rọ̀ mi tọ́, ó yá, ó yá, ó yá o, Olódùmarè bàbá mímọ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ọ̀rọ̀ mi tọ́pẹ́. Ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ láyé. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ sẹ́. Tó fi gbogbo èyí dúpẹ́, ó tó bẹ́ẹ̀, Olódùmarè ò ṣeun. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ọ̀rọ̀ mi tọ́ ọpẹ́ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ọ̀rọ̀ wà tọ́ ọpẹ́. Torí pé sẹ́ o, torí pé mo ní Jésù Olúwa o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, torí pé mo ní sẹ́ o, torí pé mo ní Jésù Olúwa o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, torí pé mo ní Olódùmarè sẹ́, torí pé ní Jésù Olúwa o, ọ̀rọ̀ wà tọ́pẹ́ o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ láyé. Mi gbọ́sẹ̀, ọ̀rọ̀ mi tọ́ ọpẹ́ o, ọ̀rọ̀ ó yá, ronú jinlẹ̀, ọ̀rọ̀ mi tọ́pẹ́, Olódùmarè sẹ́ o, àmàsájà kàpàdé àgàlà, ọ̀rọ̀ mi tọ́pẹ́ ayérayé, ọ̀rọ̀ mi tọ́ ọpẹ́. Óyá, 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 ọ̀rọ̀ óyá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ọ̀rọ̀ mi tọ́pẹ́ sẹ́. Wọ́n tó mọ ibi tó ṣe gbà tó lànà fún ọ̀sẹ̀ ayàkàpàyàdàrà, óyá, dúpẹ́ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, ọ̀rọ̀ mi tọ́ ọpẹ́, ọ̀rọ̀ mi tọ́, óyá, dúpẹ́, yóò ṣòwò ọ̀tún lórí ayé rẹ̀. Ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, nítorí sẹ́ o, lórí mo ní Jésù Olúwa o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ o, torí pé mo níṣẹ́ o, torí pé mo ní Jésù Olúwa o, ọ̀rọ̀ mi tọ́pẹ́ ò bá dúpẹ́ kó fẹ̀mí ìmoore ọ̀rọ̀ rẹ tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Ẹ ń bá ronú jinlẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún ohun tó ṣe. Mọ̀ pé ó fẹ́ sọ fọlọ́run kó dá sọ̀rọ̀ rẹ lẹ́ẹ̀kan sí, àbí? Ní ò bá tiẹ̀ dúpẹ́ fún ohun tó ṣe yẹn, kó mọ rírì Ọlọ́run yìí yẹn fún ohun tó ti dáwọ́ lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ló ṣeun ní gbogbo ọ̀nà. Mo mọ́pẹ́ mi wá. Ó ṣe, Olódùmarè, ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Ẹni tí bá ní kí n dúpẹ́, èní ò tó, èní ò tó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá ní kó fi gbogbo ọjọ́ òní dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Mo sọ, mo ní ibi tó wà yẹn lónìí, ọ̀tá ò fẹ́ kó o tiẹ̀ tú wà ń bẹ̀, ìwọ kẹ̀. Wọ́n fẹ́ kó wà níbi tó tú wà tó ti ń mílé nìyẹn. Ẹ tó pa Ọlọ́run tiẹ̀ gbà mí ibi tí mo wà yìí, ibi tí wọ̀ yẹn, ipò yìí ò tiẹ̀ mi láì nǹkan tó wà nínú ayé mi báyìí. I don't like it. Mi fẹ́ nǹkan báyìí. Ẹ yẹ kí ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó o gbórí wọ bẹ̀, kò tiẹ̀ fẹ́ kó o gbóòórùn bẹ̀ ibi tó wà yẹn, ibi tó fẹ́ ṣe fún wọn dé, kò tiẹ̀ fẹ́ kó o débi tó tún wà yẹn, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Wọ́n fẹ́ sọ ọ́ dẹni yẹ̀yẹ́ ni, ayérayé ni ò gbà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó mọ̀ ṣeun, ọba tí ò gbọ̀tá mi láyé, ọba tí ò gbọ̀tá, òun sùn, òun jí, ta ni ń sọ ẹ ti pa Ísírẹ́lì mọ́ ni, ẹni tí ò ń tò gbé, ìwọ ń sùn, òun ò sùn. Àǹbà yìí kàpálì àbá, ìwọ ń tò gbé, kò tó gbé nítorí ọ̀rọ̀ rẹ. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa ṣe nítorí ọ̀rọ̀ mi ò mọ̀ sùn, ó sì tó gbé. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Akọ́dá ayé mi, ó mọ̀ ṣe, ẹ̀rù jẹjẹ bàbá mi àgbà, ó mọ̀ ṣe ó, bàǹkì bàǹkì Olódùmarè, pàkúta kàtàyà lèzè kètèkètè. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe ní gbogbo ọ̀nà lórí ayé mi gbogbo, ó ṣe lórí iṣẹ́ mi, ó ṣe lórí ayé àwọn ọmọ mi, ó ṣe lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba ńlá, ọba bàǹtìbàǹtì, ọba bàǹtàbàǹtà, ó mọ̀ ṣe, Olódùmarè ó dúpẹ́. Jésù ó mọ̀ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Ó sọ fún Jésù, abá gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ń jẹ́ kó gbọ́ mi lónìí, ayé dáríjì mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ mọ́ra mi o. Ọlọ́run, mo mọ̀ tí mọ́ra mi pé ẹlẹ́ṣẹ̀ ni mí o. Dárí àṣírídì mi jì mí, kó ṣàánú fún mi, Ọlọ́run ìgbàlà. Mo tọ̀ wá, Olúwa, dárí àṣírídì mi jì mí.
Ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ mi, má jẹ́ ó dènà àdúrà mi lónìí. Ẹ kò porúkọ Jésù. Olúwa, má jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi kó dènà àdúrà mi. Ẹ̀ṣẹ̀ mi, má jẹ́ ó dènà àdúrà mi. Mo gbàdúrà, Ọlọ́run, má jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi kó já mi kulẹ̀ lónìí. Àbí tó o bá mọ nǹkan tó wá wá o, àbí tó o bá mọ ẹ̀yìn, tó o bá mọ nǹkan tó wá wá wájú Ọlọ́run ni kò múra sọ̀rọ̀ ara rẹ̀. Níwájú Ọlọ́run, o lè rí ìyanu. Níwájú Ọlọ́run, o lè rí ìdáǹdè lọ́jọ́ kan náà ni. Ọjọ́ kan báyìí náà ni yóò ṣe tiẹ̀ wẹ́rẹ́ lónìí sì ni yóò sì ṣe. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Olúwa gbà mí, Olúwa ṣàánú fún mi. Fẹ́ kó ṣàánú fún ayé mi o, fẹ́ kó ṣàánú lórí iṣẹ́, fẹ́ kó ṣàánú lórí ayé àwọn ọmọ mi. Mò ń fẹ́ àánú, àánú rẹ mò ń fẹ́, àánú rẹ mò ń fẹ́, àánú rẹ mò ń fẹ́. Olódùmarè, fẹ́ kó ṣàánú fún mi. Ọlọ́run, ṣàánú fún ayé mi. Fẹ́ kó ṣàánú fún mi, fẹ́ kó ṣàánú fún mi tọmọtọmọ, fẹ́ kó ṣàánú fún mi tọkọtọkọ, fẹ́ kó ṣàánú fún ayé mi. Ayé mi jó rà àánú gbà. Fẹ́ kó porúkọ Jésù mi tó wà yẹn bẹ́ẹ̀ kí Ọlọ́run kó fi ọwọ́ àánú gbà ọ́. Olúwa, fi ọwọ́ àánú rẹ gbà mí. Àánú jó fọhùn fún mi lónìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ ìran tó lè já mi kulẹ̀, ẹ̀ṣẹ̀ bàbá, ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́, ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ lórí ayé ẹ, ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ẹ bá ń dá wọn lẹ́jọ́ o, ẹ bá mi dá ẹ, wọ́n ti ṣe nǹkan báyìí o. Ẹ̀ṣẹ̀ tí ń béèrè fún ìdájọ́ ẹ, ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ìdáríjì gbà. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run, orúkọ Jésù mi tó wà, ó yẹ kó rí gbà lónìí. Olúwa, fi àánú gbà mí. Olúwa, fi àánú gbà ayé mi. Jẹ́ rí àánú gbà. Ọlọ́run, jẹ́ kí n rí àánú gbà. Àánú Ọlọ́run fọhùn fún mi sẹ́. Àánú Ọlọ́run dìde fún ayé mi. Ó yẹ kó orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run. Màyà kàtàtàlíà màsúdè kàbàyà lògàdídè. Ọlọ́run, gbàdúrà ṣẹ́ ní orúkọ Jésù. Ayé rẹ kó gba àánú. Ọlọ́run, fi àánú bí ayé mi wò. Àánú Ọlọ́run máa bọ̀ wá sẹ́. Orúkọ Jésù dáadáa. Sọ fún Ọlọ́run lórúkọ, àánú rẹ mò ń fẹ́ lórí ayé mi ni ní orúkọ Jésù, lórí ayé àwọn ọmọ mi ni ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi ni ní orúkọ Jésù, ní ilé mi ni, ní ọ̀nà mi gbogbo ni. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò ní orúkọ Jésù. Ọwọ́ àánú máa bọ̀ wá, ọwọ́ àánú máa bọ̀ wá, ọwọ́ àánú máa bọ̀ wá, ọwọ́ àánú máa bọ̀ wá lórí ilé mi gbogbo. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí iṣẹ́ mi gbogbo. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọmọ Ọlọ́run, gbàdúrà bẹ́ẹ̀, ọwọ́ àánú ló ń fẹ́. Kọ́lọ́run kó fi àánú tọ̀ wá lónìí ní orúkọ Jésù. Ìwà ayé mi gbà àánú, ìwà ayé àwọn ọmọ mi gbà á ní orúkọ Jésù. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Ọlọ́run, gbàdúrà kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà rẹ gbogbo ní orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ sẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, fún mi ní àánú rẹ, jẹ́ n rí àánú gbà, jẹ́ gbàdúrà lórúkọ kọ́lọ́run kó ṣàánú fún ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ọmọnìkejì ẹ wọlé, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ wọlé. Mo fẹ́ kó porúkọ Jésù àníṣe. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Mo ní wá jẹ́ wá lásán o, sọ mí ń dá láyọ̀ lóníṣẹ́, pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, ọwọ́ rẹ dà, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, ó yá o, pàdé mi lọ́nà ìyanu. Alágbára, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, mo ní má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Mo ní má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, ó yáṣẹ́. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, ọwọ́ ìyanu. Pàdé mi lọ́nà ìyá ìmàkúlà pàṣàtàyà ìyàkàmúra dáadáa. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa ó, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, ó yá o, mo ní má jẹ́ ń wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ ń wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Gbogbo èèyàn gbọ́, Olúwa sọ fún mi pé ó lóun fẹ́ tú àṣírí òkùnkùn lórí ayé rẹ, múra sí. Olúwa sọ fún mi nínú àdúrà yìí lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó lóun fẹ́ tú àṣírí òkùnkùn nínú ayé rẹ, múra sí. Gbogbo àṣírí òkùnkùn tó ti bò, àṣírí òkùnkùn tí ń fìyà.
Sọ àdúrà ló ń gbà. Pàdé mi ọ̀nà tó lérò láyé, Olúwa dìde sí ayé àwọn yẹn yìí. Pàdé mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Rátàgàgàbà ó ṣàtàlẹ́bà lọ́nà ìyá ayérayé, ó yá Olódùmarè. Pàdé mi lọ́nà ìyá ó màyà kàtàlíà kàpálí àgàbà ó ṣàtàlíà àbàkó ṣàtàlíà, ó yá, ṣí ọkàn rẹ payá. Pàdé mi lọ́nà ìyá olórúkọ Jésù. Bàbá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó orúkọ Jésù mẹ́ kó ṣí ọkàn rẹ payá. Tí n bá ní kó ṣí ọkàn rẹ payá ni pé kó ṣí ọkàn rẹ payá pé kó lè rí rẹ gbà, kó lè rí àánú gbà, kó lè rí ìbùkún gbà. Èèyàn tó bá wá síwájú Ọlọ́run, ó máa ń wo Jésù ni. Tí èèyàn bá wá síwájú Ọlọ́run, ó máa ń wo Jésù ni. Wàá máa wò báyìí, wàá máa wo Jésù yẹn ni. Èèyàn fẹ́ kó ṣe Olúwa pàdé mi lónìí ní ọ̀nà ìyanu. Fẹ́ kó fún mi ní ìṣẹ́gun lórí ogun tí ń jà mí. Fẹ́ kó lọ́wọ́ agbára tó fẹ́ kó já mi, fẹ́ kó já mi gbà lọ́wọ́ agbára tó di ayé mi mú. Fẹ́ kó já ayé mi gbà, fẹ́ kó já iṣẹ́ mi gbà, fẹ́ kó já ọ̀nà mi gbà lọ́wọ́ agbára tó ní òní lọ yẹn, lọ́wọ́ agbára tó ní pé ayé rẹ̀ ò ní pò ò ní lọ. Tó o bá múra dáadáa, kó èèyàn ò ní lọ o. Téèyàn ò bá múra sí, téèyàn ò bá múra sí, kò ní jẹ́ kó lú ẹ, torí kò bá olú ẹ ṣeré. Olúwa pàdé mi ní ọ̀nà ìyanu, ní ọ̀nà ìyanu tó kọjá òye mi lónìí, ní ọ̀nà ìyanu tó kọjá ọgbọ́n orí mi, tó kọjá ìmọ̀ mi. Pé kó porúkọ Jésù, Olúwa pàdé mi ní ọ̀nà ìyanu. Olúwa fi ara rẹ̀ hàn fún mi. Olúwa fi ara rẹ̀ hàn lórí ayé mi. Olúwa fi ara rẹ̀ hàn lórí iṣẹ́ mi. Olúwa fi ara rẹ̀ hàn lórí ọ̀nà mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó wà. Ó di dandan kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ̀. Ó dẹ kí Jésù kó jẹ́wọ́ agbára rẹ̀. Porúkọ Jésù dáadáa. Porúkọ Jésù kí Ọlọ́run kó jẹ́wọ́ agbára ìyanu rẹ̀ lórí ayé rẹ̀ gbogbo. Porúkọ Jésù, Olúwa fi agbára rẹ̀ hàn. Olúwa fi ìṣẹ́gun rẹ̀ hàn lórí ayé mi. Bẹ́ẹ̀ kó sọrúkọ rẹ̀ di mímọ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ kó sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀ ní ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù, Olúwa fi ara rẹ̀ hàn. Ó yá, ó yá, ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Olúwa fi ara rẹ̀ hàn. Orúkọ Jésù, Olúwa fi ara rẹ̀ hàn. Orúkọ Jésù dáadáa. Ó yá, orúkọ Jésù, Olúwa sọ̀rọ̀ rẹ̀ di mímọ̀ lórí ayé mi lónìí. Gbogbo àṣírí òkùnkùn tó lóòtù lórí ayé mi bẹ̀rẹ̀ sí tú. Gbogbo àṣírí òkùnkùn nínú ayé àwọn èèyàn yìí, Olódùmarè tó lóòtù ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí tú. Gbogbo àṣírí òkùnkùn èjì kàbálíà màwú kàbálíà lórí ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, Olúwa tú, Olúwa tú, Olúwa tú, Olúwa tú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, gbogbo àṣírí òkùnkùn ètò ń dí àwọn èèyàn yìí lọ́wọ́, gbogbo àṣírí òkùnkùn ètò ń dí ènìyàn ní ayé wọn, gbogbo àṣírí òkùnkùn ní orúkọ Jésù ètò ń fìyà jẹ wọn ní orúkọ Jésù, gbogbo àṣírí òkùnkùn ètò ń pọ́n ayé wọn lójú lónìí, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Olúwa tú lónìí, Olúwa tú lónìí, Olúwa tú lónìí, Olúwa tú lónìí. Ọlọ́run gbàdúrà, àṣírí òkùnkùn ògbúrọ̀ bò lórí ayé rẹ mọ́. Ọlọ́run gbàdúrà kọ́lọ́run kó pàdé ẹ ní orúkọ Jésù, kó fagbára rẹ̀ hàn ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo àṣírí òkùnkùn ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá fàgbára rẹ̀ hàn, bàbá fàgbára rẹ̀ hàn, bàbá fàgbára rẹ̀ hàn, bàbá fàgbára rẹ̀ hàn. Ó yá o, kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù iná lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ tó tó gé Olódùmarè, bàbá fàgbára rẹ̀ ayé ń retí. Bàbá fàgbára rẹ̀. Óyá, óyá, óyá o, bàbá fàgbára rẹ̀. Óyá o, bàbá Fi agbára rẹ hàn lórí àwọn ayé àwọn èèyàn yìí. Ògo rẹ, iṣẹ́ rẹ, bàbá fàgbára rẹ akọ́dáyé, bàbá fàgbára rẹ. Ó yá o, bàbá fàgbára rẹ, alágbára gíga o, bàbá fàgbára rẹ. Ó yá o, kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀. Ó yá, Olódùmarè ṣá, bàbá fàgbára. Àdúrà ló gbà. Bàbá fàgbára rẹ̀. Ṣí ọkàn rẹ payá sí Ọlọ́run. Bàbá fàgbára rẹ̀. Ó yá o, bàbá fàgbára rẹ̀. Bọ̀dà Délé múra. Ìjẹ̀kọ́ àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀. Bọ̀dà Délé múra sẹ́. Bàbá fàgbára rẹ̀. Ó yá, ìwọ ni mò ń pè. Bàbá fàgbára rẹ̀. Ayérayé, bàbá fàgbára rẹ̀ o. Ó yá o, bàbá fàgbára rẹ̀. Kábíyèsí sẹ́, kí gbogbo àgbáyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára, ó yá o, bàbá fàgbára rẹ̀ bá. Ó yá, lórúkọ Jésù, bàbá fàgbára rẹ̀. Ó yá, lórí ayé àwọn aṣẹ́, bàbá fàgbára rẹ̀ lónìí sẹ́ nínú ayé àwọn yẹn, bàbá fàgbára rẹ̀. Ó yá, bẹ̀rẹ̀ ṣẹ́. Ó yá, bàbá fàgbára rẹ̀. Ó yá, kó dáhùn àdúrà wọn, bàbá rẹ̀. Ó yá o, lórúkọ Jésù. Ó yá, iṣẹ́ agbára kó bẹ̀rẹ̀. Bàbá àlìyá kàdábà, iṣẹ́ ògo kó bẹ̀rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá gbàgbára rẹ̀, bàbá yanda yakata ní ibrado kíra kútaria kataria lórúkọ Jésù. Bàbá gbàgbára rẹ̀, bàbá gbàgbára rẹ̀ ó lórúkọ Jésù. Bàbá gbàgbára rẹ̀. Ó porúkọ Jésù. Olúwa, sọ orúkọ rẹ di mímọ̀ nínú ayé mi. Olúwa, sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi gbogbo. Gbàdúrà sẹ́ bí kí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára kó sọ orúkọ rẹ̀ di mímọ̀ lórí ayé rẹ sẹ́. Ó lẹ kí Ọlọ́run kó fi agbára rẹ̀ lórí ayé rẹ o. Olúwa, fi agbára rẹ̀. Ayé ń béèrè, ayé ń retí. Ayé ń béèrè, ayé ń retí. Ayé ń béèrè, ayé ń retí. Ayé fẹ́ rí o. Ayé fẹ́ rí, wọ́n fẹ́ wo ibi tó gbà sí. Wọ́n fẹ́ rí ibi tó gbé gbà sí. Wọ́n fẹ́ rí ibi tó ti fẹ́ gbà yọ. Ó porúkọ Jésù. Olúwa, fi agbára rẹ̀ hàn. Àmìlà àpàtàlíà. Ẹni tá a ti dè, tá a ti dè mọ́lẹ̀, káyé wò pé àwa rí ẹni tó tu ọ sílẹ̀. Ó yá, fi agbára rẹ̀ lórí ayé mi. Fi agbára rẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Agbára tí ń ṣe, agbára tí ń ṣẹ́ lòdì, agbára tí ń ṣiṣẹ́, tí ń ṣẹ́kíṣẹ́. Orúkọ Jésù. Ọlọ́run, fi agbára rẹ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ayé ń béèrè, ayé fẹ́ rí. Wọ́n fẹ́ wo ibi tí ń gbà sí o, wọ́n fẹ́ wo ibi tí ń gbé gbà. Orúkọ Jésù dáadáa. Níbikíbi tó wà yẹn sẹ́, àní sọ fún Ọlọ́run tó pọ̀ nípa àjàgbá. Olúwa, fi agbára rẹ̀ hàn lórí ayé mi o. Olúwa, fi agbára rẹ̀ hàn lórí iṣẹ́ mi. Ó dá kí ògo kó bú jáde. Ó dá kí ògo kó bú jáde. Ó dá kí ẹwà kó fara. Olùkọ́ tó kọ sórúkọ rẹ di mímọ̀ nínú ayé mi sẹ́. Olúwa, fi agbára rẹ̀ hàn. Lọ́wọ́ agbára tó di ayé mi. Lọ́wọ́ ẹ̀yà kàtọ́ ní mi ní lọ́sẹ̀. Lọ́wọ́ ẹ̀ka tó di ayé mi mú. Lọ́wọ́ ẹ̀kẹ̀yà kàtọ́ ní òní ṣe rere. Lọ́wọ́ ẹ̀ka tó ní kò ní ró mú wálé. Ní orúkọ Jésù. Àní pọ̀ orúkọ Jésù dáadáa. Olúwa, fi agbára rẹ̀ lórí ayé mi sẹ́. Kó sọ orúkọ rẹ di mímọ̀. Àbálò gbàdúrà. Olúwa, fi agbára rẹ̀. Ó yá. Mayagaba, mayagaba.
Mayagaba, mayagaba. Ó yá, pọ orúkọ Jésù dáadáa. Olúwa, fi agbára dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ò mọ̀ tó o tún àdúrà yẹn ló bá gbàdá àníṣe. Olúwa, fi agbára rẹ hàn lórí ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti parí iṣẹ́ lórí ayé wọn. Ọ̀tá ti parí iṣẹ́ yẹn, ó ti finish iṣẹ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ju ògo rẹ̀ sómi. Ta ló fẹ́ lọ sínú òkun lọ mọ́? Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ju, wọ́n ti rí ògo rẹ̀ mọ́lẹ̀, wọ́n ti rí mọ́. Ta ló máa lọ bẹ̀? Ta ló mọ tán tì sí wọn? Bí ò bá wọn wá ti pa ọ̀tá ni wọ́n ti parí iṣẹ́ fún wa, kó bí a ṣe ṣe tiẹ̀ ẹ fílẹ̀. A ti parí iṣẹ́ lórí ayé ẹ̀, a ti parí iṣẹ́ lórí ó wá bí kó wá kó wá kó ó wá mú ayé yẹn, wọ́n jẹ́ ká ayé yẹn mọ́, kó mọ rí, kó mọ rábàràbà, kó mọ yí lójú kan, kó mọ yí lójú kan, kó mọ ibi tó gbà mọ́. Ọ̀tá máa wò pé àwa rí ibi tó gbà sí lónìí, àwa rí ibi tó bó ṣe ṣe nǹkan tó ti parí nínú òkùnkùn. Ìdí wọn kókó fi agbára rẹ hàn lórí ohun táyé parí lórí ayé mi. Wọ́n wò, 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 wọ́n wò. Ayé ń retí ògo rẹ o, ayé ń retí ògo rẹ o, ayé ń retí ògo rẹ o, Olúwa jáde. Ó yá, ayé ń retí ògo rẹ o, ayé ń retí ògo rẹ o, bàbá, ayé ń retí ògo rẹ o, kábíyèsí Olúwa o, jáde. Fọhùn agbára jáde, Olódùmarè. Fọhùn ògo jáde, Olódùmarè sẹ́. Àyàkàpà, fọhùn ìtúsílẹ̀ jáde sẹ́. Fọhùn ìdáǹdè sílẹ̀ sẹ́. Ó yá o, ayé retí ògo rẹ o, ẹbí retí ògo rẹ o, bàbá, ayé retí ògo rẹ o. Ó yá o, Olúwa o, ta ló ń jẹ́ délé sẹ́? Ayé retí ògo rẹ o. Múra sọ̀rọ̀ rẹ. Ayé retí ògo rẹ o. Ó yá o, ayé retí ògo rẹ o, bàbá, Olúwa á jáde. Ó yá o, ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o, bàbá, ayé retí ògo rẹ o, bàbá, Olúwa bú jáde. Bàbá mi máa, ayé retí ògo rẹ o, ayé retí ògo rẹ o. Ó yá sẹ́, ayé retí ògo rẹ o, bàbá, Olúwa, ó yá o, bú jáde. Ó yá, Olúwa o, bú já ọwọ́ rẹ dá, Olúwa á bú jáde. Ó yá o, Olúwa bú jáde. Orúkọ Jésù, ayé rẹ, Olúwa dìde agbára lórí ayé mi sẹ́. Ó lọ kí ìrànlọ́wọ́ kò dé fún ayé rẹ. Ó lọ kí ìrànlọ́wọ́ kò dé lórí ayé àwọn ọmọ rẹ. Ìwọ ìrànlọ́wọ́ dé fún ayé mi. Ìwọ ìrànlọ́wọ́ tí kìí ṣá, ìwọ ìrànlọ́wọ́ tí kìí ṣàánú, ó yá dìde fún ayé mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ìwọ ìrànlọ́wọ́ ńlá èyí tí ó yọ ayé mi nínú ìyà, ìwọ ìrànlọ́wọ́ tí ó yọ ayé mi nínú òṣì, Olúwa dìde fún agbára rẹ fún ayé mi. Ojú ògbúdọ̀ tì mí. Orúkọ Jésù, Olúwa dìde ní agbára rẹ ní ojú ògbúdọ̀ tí ayé mi, ojú ògbúdọ̀ tì mí. Porúkọ Jésù dáadáa níbikíbi tó wà yẹn sẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa níbikíbi tó wà sẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Ó dá kí ìrànlọ́wọ́ kò dé fún ayé rẹ. Ó dá kí ìrànlọ́wọ́ kò dé fún ayé àwọn ọmọ rẹ. Ó dá kí ìrànlọ́wọ́ kò dé fún àṣìṣe rẹ. Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Màyága bàbá sàtàlíàbà. Porúkọ Jésù. Ó dá kí ìrànlọ́wọ́ kò dé fún ọsẹ. Olúwa mú ìrànlọ́wọ́ aládé fún ayé mi. Màjẹ́kẹ̀ pàlúdàgàbà. Porúkọ Jésù. Ìrànlọ́wọ́ kò dé fún ayé mi. Porúkọ Jésù.
Ìrànlọ́wọ́ kó dé fún ayé rẹ sẹ́. Orúkọ Jésù, ìrànlọ́wọ́ dé fún ayé mi, ìrànlọ́wọ́ dé fún ayé àwọn ọmọ mi, ìwọ ìrànlọ́wọ́ dé fún iṣẹ́ mi. Orúkọ Jésù, Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi, Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi, Olúwa dìde ìrànlọ́wọ́ fún mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbé ìrànlọ́wọ́ dé fún ayé rẹ. Àkókò ìyanu rẹ tó, àkókò ògo rẹ tó. Ó lọ kí ẹwà kó kú jáde, ó lọ kí ohun agbára kó ní lórí ayé rẹ. Orúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi lónìí. Kó gbọ́, kó gbà lọ́wọ́ agbá tí ń yọ mí lẹ́nu. Ó yá, lórúkọ Jésù, Olúwa dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi. Kó gbà lọ́wọ́ agbá tí ń bá ayé mi jà, lọ́wọ́ òkùnkùn tí ń bá ayé àwọn ọmọ mi jà. Ó yá, pé orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà. Olúwa dìde ìrànlọ́wọ́, Olúwa dìde ìrànlọ́wọ́, Olúwa dìde ìrànlọ́wọ́, Olúwa dìde ìrànlọ́wọ́. Ọlọ́run, gbàdúrà mi tó wá. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ayé mi. Kó gbà lọ́wọ́ agbá tó wá kó ti ṣe tèmi ta máa yá dà bàbá, lọ́wọ́ agbá tó lọ́wọ́ ti ṣe tèmi parí. Ó yá, lórúkọ Jésù, lọ́wọ́ yẹ kàtó lọ́wọ́ ti ṣe tán. Ó yá, ọkùnrin tí ń gbà ṣe. Ó yá, gbàdúrà sẹ́. Ó yá, lọ́wọ́ yẹ kàtó lọ́wọ́ wò mí tí ń ṣe Bayọ̀ ní orúkọ Jésù. Màlábàgàbà màlábà. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà orúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó mọ̀ pé kò sẹ́ni tí ò ní ọ̀tá o, kò sẹ́ni tí ò ní ọ̀tá, àfi tó o bá lógo, àbí tí àǹtáyé bá ti tó bá ti mú ayé rẹ̀ tán bí ọsàn láti jù sígbó ẹ̀fílẹ̀ ẹ̀. Jésù Olúwa òun gangan, bó ṣe kọ́ bí lọ́n ti rí ògo rẹ̀, wọ́n rí ògo rẹ̀ tó tàn, wọ́n ní ajẹ́ ká lọ wó ògo rẹ̀ mọ́lẹ̀. Àníṣe mo fọ́ pé Olúwa sọ pé wọ́n tú àṣírí òkùnkùn. Ìwọ tó bá lè múra dáadáa nú ayé, nú àdúrà dáadáa, Olúwa sọ fún mi pé òun ó tú àṣírí òkùnkùn nú ayé ẹ. Wàá kọ́ ni pé kí ni àwa wẹ́rẹ́ fún ẹ o. Ohun tó ń ṣe ẹ́ látijọ́ yẹn o, Olúwa fi hàn fún ẹ o. Múra dáadáa. Olúwa sọ fún mi bẹ́ẹ̀ pé òun ó tú àṣírí òkùnkùn nínú ayé rẹ lónìí. Mi mọ tá gbé ọ sí, mi sì mọ bí tá gbé ọ sí, ṣùgbọ́n nínú àdúrà tó bá ṣe ọkàn pàtó, Ọlọ́run bá kàn rẹ̀ ibi tó wà yẹn, àṣírí òkùnkùn tó ń yọ ẹlẹ́nu tó yẹ pé o ò mọ bó ṣe ṣe, àwọn èèyàn mú wo òrí mú, àwọn èèyàn ń gbé wo òrí gbé, àwọn èèyàn ń lọ wo òrí lọ. Ó yá, Ọlọ́run yóò bá gbára ẹ jẹ́. Ó porúkọ Jésù màá ṣe kété níyàbọ̀. Àní ohun tí ayé sọ pé òun ti ṣe parí ayé mi, ohun tí sọ pé òun ti ṣe, ohun tí ayé òun tọ́ka ẹ fi lẹ̀, kò sí nǹkan kan. Ṣùkú ọsàn ni ó ṣùkú àgbàdo ni wọ́n ti jẹ́ tán. Ó porúkọ Jésù. Múgàbá kàtàyà màwúrà bàgàdìyà. Ọ̀yá, ẹ̀yin ogun ọ̀run o, ní orúkọ ẹgbà mí kẹ́ gbè mí níjà. Ẹ bà gbogbo àṣírí òkùnkùn jẹ́ lórí ayé mi, ní gbogbo àṣírí òkùnkùn tó mú ayé mi dání, tó mú ayé àmọ́ mi dání, gbogbo àṣírí òkùnkùn lórúkọ Jésù tí ayé táyé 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 táyé, ohun tí ayé ń ṣe lórí ayé mi tí ò yé mi, ohun tí ayé ń ṣe nínú ọ̀ràn rẹ tí ò yé ọ, ohun tí ayé ń ṣe lórí ayé àwọn ọmọ rẹ tí ò yé ìwọ lọ, tó yé mi, Olúwa, lórúkọ Jésù, àbàgbára jẹ. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ ẹ dìde, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi o. Màá yá gàbàbò gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó dìde fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ó yá sá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ọwọ́ rẹ dà. Bàbá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ó yá, dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Mi gbọ́, Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, Ẹ̀yin ogun ọ̀run, ẹ dé sí ọ̀rọ̀ ayé mi. Fẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Fẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní àtúnṣe. Fẹ́ kó porúkọ Jésù bí tó wà yẹn sẹ́. Àní ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde fún ọ̀rọ̀ ayé mi. Fẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Fẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní àtúnṣe. Ohun tó táyé tọ́ta ayé ti ta ní kókó. Ohun tí ayé ti ta ní kókó lórí ọ̀rọ̀ mi. Ohun táyé wò pé á wo ibi tí ó ṣe ṣe sẹ́. Á wo ibi tó gbà sí, á wo ibi tó gbé gbà. Ẹ̀yin ọgbọ́n ọ̀run, ẹ dìde kẹ́ ẹ gbọ́ àdúrà mi, kí àdúrà mi gbà. Ẹ dé fún ọ̀rọ̀ mi, kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ mi lónìí. Ò ń ṣọ̀la èní ni. Èní ni kò yanjú ọ̀rọ̀ mi. Èní ni kò mú ohun tí mò ń wá mi lọ́wọ́. Èní ni kò fi àtúnṣe sí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ mi. Ní kò pọ̀ orúkọ Jésù dáadáa mi tó wà yẹn. Olúwa, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé mi. Ẹ dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi. Ẹ dá sí ọ̀rọ̀ ìrìn àjò mi gbogbo. Oyè ojú ò gbúdọ̀ tì mí. Ojú ò gbúdọ̀ tì ayé mi. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi. Ayé ò gbúdọ̀ sí ẹ̀yẹ́ mi. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi. Ayé ò gbúdọ̀ sí ẹ̀yẹ́ mi. Abáwọn gbàdúrà, ò bá gbàdúrà kó gbà kó múra sọ̀rọ̀ ẹ̀mí tó wà. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi. Ayé ò gbúdọ̀ sí ẹ̀yẹ́ mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ mi. Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀, ó yá mú tèmi lé mi lọ́wọ́. Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tí rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tí ń ṣe rẹ̀ ń ṣàn lọ́wọ́ rẹ̀. Ó yá pọ̀ orúkọ Jésù dáadáa. Ó yẹ dá sí o. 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 Ó yẹ dá sí ọ̀rọ̀ mi. Ó yẹ dá sí ọ̀rọ̀ ayé mi. Ó yẹ gbẹ̀tọ́ mi fún mi. Ó yẹ wá ẹ̀tọ́ mi rí. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Ó yẹ bá mi ṣe tèmi sẹ́. Ọlọ́run gbàdúrà. Ó yẹ ṣe tèmi sẹ́. Ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Ó yẹ pọ̀ orúkọ Jésù. Ó yẹ pọ̀ orúkọ Jésù. Ó yẹ gba tèmi fún mi. Lórílẹ̀‐èdè yìí, gbogbo yẹn ń gbà. Ó yẹ gba tèmi fún mi sẹ́. Ohun tó kàn mí láyé, ó yẹ gba tèmi fún mi. Gbogbo yẹn ń bímọ. Ó yẹ kí n rọmọ bí sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gba tèmi fún mi. Gbogbo yẹn rí sẹ́. Ọlọ́run gbàdúrà. Ó yẹ jẹ́ ríṣẹ́ ṣe. Ó yẹ pọ̀ orúkọ Jésù. Ah, Makaya asakaba. Ó yẹ má fọ̀rọ̀ ẹ̀ ṣe mi tó wáyà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde torí tèmi. Ó yẹ dìde sẹ́. Ó yẹ gba tèmi fún mi. Ó yẹ ká ṣe tèmi láti pẹ́. Àní múra sọ̀rọ̀ rẹ̀. Ó tó gé Olódùmarè. Ó yẹ wá tèmi rí fún mi. Ó yá, ó yá o. Ọlọ́run tí rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run tí rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tí rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀. Ó yá, ó yá, ó yá. Ó bá gbà dáadáa, ó bá múra sí ọ̀rọ̀ rẹ̀. Kò rí tiẹ̀ gbà, kò rí tiẹ̀ ṣe. Ọlọ́run tí rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀ sẹ́. Ní orúkọ Jésù. Ó dá kí ayé mi kó lu àlùyọ. Ó dá kí n débẹ̀ láyé. Ó yá lórílẹ̀‐èdè yìí, mi gbúdọ̀ wà lásán. Ó yẹ kí n sórí rẹ̀ ń bẹ̀ ní. Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà, Ọlọ́run gbàdúrà, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kí n sọ fún yín kó lè ra jókòó, kó fara ẹ balẹ̀. Tó bá di 30 minutes time, máa fi yín lẹ̀ aṣọ ọ̀fẹ́. And now look at it, it's 9. Tó bá di 10:30, màá yọ̀ǹda yín. Tó bá di 10:30, màá yọ̀ǹda, màá ṣòro ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pé àkílódé tí bá ti ní time tọ́lọ́ bá ti fi sí mi lọ́kàn, time yẹn mo máa release. Ó bá jẹ́ 3 hours, time yẹn máa release. Ó dọ̀ tó gun ẹ̀ bá jẹ́ èèyàn méjì ló wà bẹ́ẹ̀, tọ́lọ́ fẹ́ ṣe ogun ẹ̀ nìyẹn. Tó kó múra sọ̀rọ̀ rẹ dáadáa mi tó wà yẹn. Ó dandan ni. O ti ń gbàdúrà, o ti ń wá, o ti ń gbàdúrà, o ti ń wá, o ti ń wá. Ìní náà kọ́lọ́run kó fi ọ̀rọ̀ rẹ kó fi ṣe ìyanu. Ìyanu kó lu àlùyọ orúkọ Jésù. Àní èèyàn ogun ọ̀run bá ń wá tèmi rí fún mi. Ibi tó gbé sí, ibi tó rì mọ́, ẹ bá mi lọ wá tèmi rí fún mi. Má rò pé èèyàn kan kán lá fún ẹ lásán o. Tọ́run ò bá warí fún ọ, ò lè rí. Tó bá wà ọ̀pọ̀lọpọ̀, iwájú ẹ̀ ló wà báyìí, iwájú ẹ̀ ló gbé sí báyìí, ṣùgbọ́n ayé ti di lójú, kò lè rí. Iwájú ọ̀pọ̀lọpọ̀, iwájú ẹ̀ gbére sí, ṣùgbọ́n ayé ti di lójú, kò lè rí. Ó porúkọ Jésù. Ànínú àdúrà ní àárọ̀ ìṣe àdúrà mi lẹ́lẹ́ kó gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá tèmi fún mi. Ibi tí ayé bá ju eré mi sí, ibi tí wọ́n bá ju rí ayọ̀ mi sí, ibi tí a bá fi eré mi sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ wárí fún mi sẹ́. Àwárí ní kẹ́ wárí èmi rí fún mi o. Àwárí ní kẹ́ wárí èmi fún mi. Àwárí ní orúkọ Jésù ní ayọ̀ tèmi.
Àwárí lórúkọ Jésù kẹ́ ẹ wárí mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa mi tó wà. Ó dá lórúkọ Jésù kí Ọlọ́run kó tọ́ ọba ayé rẹ lónìí. Mo ló di dandan kí Ọlọ́run kó tọ́ ọba iṣẹ́ rẹ lónìí. Ó dandan kí Ọlọ́run kó tọ́ ọba ìrìn àjò rẹ lónìí. Ó dandan kí Ọlọ́run kó tọ́ ọba ayé ọmọ rẹ lónìí. Ó dandan lórúkọ Jésù kó rí tiẹ̀ ṣe. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ lọ wá tèmi rí fún mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ gbà tèmi wá fún mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wá tèmi rí níbi tá a dérí ayé mi mọ́, ibi tá a fi ayé mi sí, ní ọwọ́ àkàtì yọ ayé mi lẹ́nu. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Mìyàrá sàdáyà mẹrúbàgàbà màlíkè pèrèdókàpà lẹ́zúndẹ̀gẹ̀dẹ̀gẹ̀bọ̀. Mọ orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wárí, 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 ẹ lọ wárí ìyá ayọ̀ mi, ẹ lọ wárí ìrì ọmọ mi, ẹ lọ wárí ohun ayọ̀ mi, ẹ lọ wárí ìbùkún mi, ẹ lọ wárí oríire mi, ẹ lọ wárí. Mọ orúkọ Jésù, ó dá kí ogun ọ̀run kó wá tí orí fún ọ. Mọ orúkọ Jésù, àní dandan ní Olódùmarè tó pọ̀ ní pátágbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wá tèmi rí fún mi, ẹ wá tèmi rí fún mi, ẹ wá tó ọmọ mi rí fún wa ní orúkọ Jésù. Ìrì ayọ̀ mi sẹ́, ìtayé mú dání ní orúkọ Jésù. Ìrì ayọ̀ mi sẹ́, ìtayé jí gbé lọ orúkọ Jésù. Kí ogun ọ̀run kó lọ wárí fún wa. Ẹ lọ wárí fún mi o, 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 ẹ lọ wárí fún mi o. Ire mi ti ń bẹ lọ́wọ́ ènìyàn ní orúkọ Jésù. Ire mi táyé mú sábẹ́ ní orúkọ Jésù. Ire mi tí ayọ̀ daṣọ mọ́, ó yá lórúkọ Jésù. Àní pọ̀ orúkọ Jésù dáadáa. Ẹ̀yin orúkọ, ẹ lọ wárí tèmi rí fún mi. Ọlọ́run gbàdúrà sẹ́, ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wá tèmi rí fún mi, ẹ lọ gbà tèmi wá fún mi ní ọwọ́ èèyàn tó wà lọ́wọ́ ìka ènìyàn ní orúkọ Jésù, lọ́wọ́ agbára ènìyàn màràrà mìrọ́pàyà lórúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wá tèmi rí fún mi. Ọmọ Ọlọ́run múra sí àdúrà yìí ní orúkọ Jésù, kí ogun ọ̀run kó wá tiẹ̀ rí ní orúkọ Jésù. Ogun ọ̀run o, ẹ wá tèmi rí fún mi, ẹ lọ gba tèmi wá ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Màyàgàbà màyàgàpàlìà màlíkàpà màlúgàdì orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Nàdàlíàbà àdèlébòkàpà màlíprèdà màsótòtòlìà rèkétékétékélé màlẹ́pà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wá tèmi rí fún mi. Mẹ́sòtòtòlíkẹ̀bà. Ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Nàtàlì kàpàlíà màlẹ́pẹ̀tòlíà orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wá tèmi rí orúkọ Jésù. Kọ́nà wá tiẹ̀ rí, ẹ wá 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 rí. Gbàdúrà sẹ́, kó ogun ọ̀run kó wá tiẹ̀ rí fún wa ní orúkọ Jésù. Àní wá sí ọ̀rọ̀ rẹ mi tó wà yẹn ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, máa yagaba máa yíkàbàyà. Àní gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run o, ẹ wá tèmi rí fún mi níbi tá a yé gbére mi sí. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Àní ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá tèmi rí fún mi ibi tí ayé da eré ayé tó daṣọ bo eré ayé mi sí, ibi tá daṣọ bò sí. Ẹ̀yin òyìn kan múra dúró, mo múra sá ibi tá ayé daṣọ eré ayé rẹ tó daṣọ bò sí, ibi tó da tó ẹgbẹ́ ó wá dàbí pẹ́ńtú, o kò ń rìn káàkiri. Ó porúkọ Jésù. Àní ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá tèmi rí fún mi ibi tí ayé da tó daṣọ bo orí ayé mi sí, ibikíbi tó bá da tó daṣọ bò sí, tó wà rógolo tó rohun ṣe, ẹ tó rógolo tó rohun ṣe. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá tèmi rí wá. Màlí pèrèdókò pókàpá. Orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ yìí, kí ogun ọ̀run kó wá tiẹ̀ rí fún ọ ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá tèmi rí fún mi ibi tí ayé da irí àtọ́da tó da irí àtọ́ fi ògo mi sí, ìta daṣọ bò sí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wárí. Àwárí ní kẹ́ wárí o, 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 àwárí ní kẹ́ wárí o ní orúkọ Jésù. Àwárí ní kẹ́ wárí o. Màlígàbà lúbrẹ̀gà, àwárí ní kẹ́ wárí orúkọ Jésù dáadáa bẹ́ẹ̀ kí ogun ọ̀run kó wá tiẹ̀ rí fún ọ Irú tó lè ké palia. Orúkọ Jésù àndìlẹ̀bùkọ́ pè é màlúùbẹ̀rẹ̀ gọ́tòlíà. Orúkọ Jésù dáadáa, kó ogun ọ̀run kó wá tiẹ̀ rí fún ọ ní orúkọ ibi tá a bá daṣọ bo ògo rẹ sí. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run o, àní pé orúkọ Jésù bí tó wáyé. Ọba tó pọ̀ orúkọ Jésù, wọ́n múra sí ọ̀rọ̀ rẹ lónìí rẹ. Ẹ̀yin ogun ọ̀run o, àníṣe ẹ lọ wá rí ayé mi lọ́wọ́ ìka èèyàn tí di ayé mi mọ́ wá. Ó yẹ pé orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá rí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù sẹ́, orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá tèmi rí, ẹ lọ wá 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 rí. Àní gbàdúrà kó gbárí ayé rẹ lónìí. Àní gbàdúrà kó, àbí tó gbàgbọ́ pé àdúrà yóò ṣiṣẹ́ fún ọ, àbí tó bá gbàgbọ́ mẹ́kọ̀ọ́ múra sí ọ̀rọ̀ rẹ sá ní orúkọ ibi tí a bá fi ayé mi sí, ibi tí a bá fi ayé àwọn ọmọ mi sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wárí fún mi, ẹ lọ wárí fún mi, ẹ lọ wárí fún mi o, ẹ lọ wárí fún mi. Ìrì ayé mi, ẹ wárí o, ẹ wárí o, ẹ wárí o. Ìrì ayé àwọn ọmọ mi, ẹ wárí o. Ìrì iṣẹ́ mi, ẹ wárí o. Ní orúkọ Jésù, ẹ wárí ọ̀yá, ẹ wárí, ẹ wárí, ẹ wárí lọ́wọ́ ìka ènìyàn tí tó ń fi ògo dùn mí. Ó yá, pọ̀ orúkọ Jésù lọ́wọ́ ìka ènìyàn, orúkọ Jésù tó múri èmi dáadáa. Ọmọ Ọlọ́run gbàdúrà, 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 ọmọ Ọlọ́run gbàdúrà ní orúkọ Jésù. Kọ́lọ́run kọ́ lọ wá yìí. Ẹ wá rí o, ẹ̀yin ogun ọ̀run o, ẹ wá rí èmi rí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ wá rí èmi rí. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ wá rí èmi rí. Orúkọ Jésù, kó ogun ọ̀run kó wá rí rẹ. Gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kó orúkọ Jésù. Àní lónìí níṣẹ́, gbogbo agbára tó ń fi ògo dùn ayé mi, gbogbo ìyẹ̀ká tó ń fi ògo dùn mí, gbogbo ìyẹ̀ká tó ń fi ògo dùn àwọn ọmọ mi sẹ́, ohun tó yẹ kó wá ní ìrọ̀rùn, ó wá di ohun tó ń lé káàkiri. Ohun tí láti jọ yẹ kó ti gbàgbé kó ti ṣe, ó wá di ohun tó ń lé. Ai mọ̀kárì sí dàkàbà. Ibi tó yẹ kó ti dé, ó wá di ibi tó ń wá, ó wá di ibi tó ń wá láti jọ yìí. Ẹ báwo wá ní ṣe ṣe, báwo ní ṣe gbégbà? Ibi tó yẹ kó ti dé látijọ́ tó yẹ kó ti dé bẹ́ẹ̀, ẹ o, ibi tó yẹ kó gbàgbé pé ohun tó yẹ kó ti fi Ṣọlá, ó wá di pé ohun tó yẹ ẹ bá mú wá. Ó porúkọ Jésù. Àníṣe lónìí ni Ọlọ́run ti ń gbọ́ àdúrà, Ọlọ́run ti ń gbọ́ àdúrà, Ọlọ́run ti ń gbọ́ àdúrà. Mi wúre képe o kàfíra kàtàlíà. Ọlọ́run ti ń gbọ́ àdúrà níṣẹ́. Eré ayọ̀ mi rí èmi, Olúwa lọ wárí fún mi sẹ́. Olúwa lọ gbà, Olúwa lọ gbà wá mi tó àmọ́rọ́ oníṣẹ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, mo bá ọ sọ̀rọ̀ o. Báráyé fẹ́, báráyé èrè ayé mi jáde. Ó yá, Olúwa o, ó yá o, mo rán ọ níṣẹ́. Ọwọ́ rẹ dà? Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀ lónìí. Báráyé fẹ́, báráyé gbére ayé mi jáde. Ó yá, múra sọ̀rọ̀ rẹ sẹ́. Ó yá, múra sọ̀rọ̀ rẹ sẹ́. Ẹni tó ń jẹ́ Mary, mò ń wò ọ́ ni. Ẹni tó ń jẹ́ Mary, mò ń wo orúkọ rẹ ni. Ṣùgbọ́n ó yá, múra sọ̀rọ̀ rẹ sẹ́. Ayé àkàtàyà. Gbogbo agbára dìde lọ́wọ́, gbogbo agbára dìde ẹni sẹ́. Olúwa o, mo rán ọ níṣẹ́. Olúwa o, bàbá, mo bá ọ sọ̀rọ̀. Báráyé fẹ́, báráyé gbére ayé mi jáde. Ó yá o, báráyé fẹ́, báráyé gbére ayé mi jáde. Lọ́fẹ̀ẹ́ ó yá kiri gbà. Báráyé fẹ́, báráyé ó yá, báráyé fẹ́, báráyé gbére ayé mi jáde. Báráyé fẹ́, báráyé gbére ayé mi jáde. Báráyé fẹ́, báráyé gbére ayé mi jáde. Ó porúkọ Jésù. Àní bí aráyé fẹ́, bí aráyé kọ̀sẹ́, Olúwa gbére ayé mi jáde. Ire ayé mi kò dìde fún mi sẹ́. Olúwa, mo rán ọ níṣẹ́, mo bọ́ ọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi sẹ́. Olúwa, mo rán ọ níṣẹ́, mo bọ́ ọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, mo rán ọ níṣẹ́, mo bọ́ ọ sọ̀rọ̀ sẹ́. Bí aráyé fẹ́, bí aráyé kọ̀, Olúwa gbé ire ayé mi jáde fún mi. Ẹ lọ gbà wá fún mi. Ẹ lọ gbà wá fún mi.
Ẹ lọ gbà wá fún mi. Ire ayé àwọn èèyàn yìí, Ọlọ́run gbà fún wa. Olúwa gbà fún wa. Olúwa gbà fún wa. Ire ayé àwọn èèyàn yìí, ní orúkọ lọ́wọ́ èèyàn ìkà tó wà, ní orúkọ Jésù, lọ́wọ́ ìkà èèyàn tó dì mọ́ wa, ní orúkọ ire ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, Olúwa lọ gbà wá fún wa. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ti Násárẹ́tì, ibikíbi tí a bá rí ire rẹ mọ́, ibikíbi tí a bá fi ire rẹ sí, ní orúkọ Jésù, lọ́wọ́ èèyàn kàtẹ́ fi ire ayé rẹ ṣeré, lọ́wọ́ èèyàn kàtẹ́ jókòó lérí ayé rẹ lọ́wọ́, ohun tó yẹ kó ti nítorí pé òní ni tó kó fi dùn ọ́, lọ́wọ́ èèyàn kàyàn náà, ní orúkọ Jésù, mo gbàdúrà kí Ọlọ́run kó járe rẹ gbà. Ẹ̀yin ọwọ́ aláwárí, ẹ̀yin ogun ẹ̀rẹ́ wọ́n aláwárí, ó yẹ lọ wá ní àwárí, ẹ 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 lọ wá ní àwárí. Ìyá yà wọ́n yẹn yìí, orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run wa, níbikíbi tí ọ̀tá ayé wọn bá gbé sí, níbi tí ìka ènìyàn yẹ wọn gbé sí, ẹ̀ tó dì mọ́, tó daṣọ bò ó, ní orúkọ Jésù, ẹ̀ tó ní kó máa wá káàkiri, ẹ̀ tó ní pamọ́, tó ní kó máa wá káàkiri, ètò ti fi pamọ́ fún ọ lónìí, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹ̀yin ogun ọ̀run o, ẹ lọ wá wá ní àwárí ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kílẹ̀ yín yòókù ń ṣe tẹ́ ẹ̀ tí ì ṣe ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe ẹ̀, ẹ̀ pọ̀ díẹ̀ tẹ́ ẹ̀ tí ì ṣe àyẹn. Jẹ́ alábùkún fún ọmọ ẹnìkejì ẹ̀. Mo fẹ́ kó share fídíò yẹn. Jẹ́ alábùkún fún ọmọ ẹnìkejì ẹ̀, ọ̀ kó pèèyàn wọlé tó bá fẹ́ share ẹ̀, pèèyàn wọlé kó wọnú àdúrà ẹ̀ o. Tí o bá fẹ́ share ọ̀pọ̀lọpọ̀ mi tẹ́ fẹ́ kọ́ mọ̀ bóyá àdúrà wà lórí page mi. Orílẹ̀ tí mo kàn fẹ́ máa gbé sí, mo kàn fẹ́ máa gbé àwọn orin bíi kan máa jó mímílẹ̀ tó ń gbé sí. Ọlọ́run rẹ̀ lọ́wọ́. Ó porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ wá tèmi rí fún mi sẹ́, ẹ lọ wá tèmi wá fún mi. Ibikíbi tó máa di eré ayé mi sí, ibi tó máa gbé sí o, ibikíbi tó máa fi sí, ibi tán bá fi sí, ibi tán bá fi sí, á dáa fún yín bẹ́ẹ̀ yín ṣe. Ní orúkọ Jésù, ibi tán bá fi rí ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá rí fún mi. Ó dá kí n rí gbà ní ọdún yìí. Ọlọ́run ò kọ̀yà mọ́ mi o. Ọlọ́run ò kọ̀yà mọ́ o. Ọlọ́run ò kọ̀ ìyà mọ́. Ọlọ́run ò kọ̀ òṣì mọ́. Ọlọ́run ò kọ̀ ẹ̀gàn mọ́. Ọlọ́run ò kọ̀ àṣetì mọ́. Ọlọ́run ò kọ̀ ìbànújẹ́ mọ́. Màlúù gàbàgàbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ wá tèmi rí fún mi sẹ́. Ẹ lọ gbárí ayé, ẹ lọ gbà fún mi. Àní ẹ lọ gbà fún mi. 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 Ẹ lọ gbárí ayé mi wá. Ó dá kí n rí ògo lò. Ó dá kí n rí tèmi ṣe. Ó dá kí n rí ògo lò. Ó dá kí n rí tèmi ṣe. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mo ní orúkọ Jésù. Ó dá kí n rí ògo lò. Ó dá kí n rí tèmi ṣe. Mo fẹ́ kó pe orúkọ Jésù dáadáa. Ó dá kí n rí ògo lò. Ó dá kí n rí tèmi ṣe. Nínú ọdún ìbáde gàbàgàbà. Ó yá, ó dá kó rí ìwé ìgbélú yẹn gbà. Ó dá kó rí iṣẹ́ yẹn ṣe. Ó dá kó rí ọmọ yẹn bí. Ó dá kó rí ọkọ, kó rí aya. Màsíkàtàyà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa o, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa bá mi yọ kíá kíá sẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ó yá o, èṣù ló ṣe kà, Olúwa bá mi yọ kíá. Ó yá o, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ó yá o, èṣù ló ṣe kà, Olúwa bá mi yọ kíá kíákíá. Olúwa, ó yá o, dá mi má bànújẹ́ tọmọtọmọ. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ó yá o, èṣù ló ṣe kà, Olúwa bá mi yọ kíá. Olúwa bá mi yọ kíákíá. Olúwa bá mi yọ. Ó yá, Olúwa bá mi yọ kíákíá. Olúwa bá, ó yá, gbàdúrà. Olúwa bá mi yọ kíákíá.
Ó pọ orúkọ Jésù. Àníṣe nú àdúrà yìí, Olúwa ṣe tèmi fún mi sẹ́. Ó tí mò ń lọ́wọ́ rẹ, ẹ̀yin ogun rẹ mú fún mi. Agbá tó fi ń dùn mí, èèyàn kà tó fi ń pọ́n mi lójú, Olúwa ṣe wọ́n máa ń ṣẹ́. Ohun tí mò ń béèrè nú àdúrà, ohun tó ń gbàdúrà, Olúwa jọ̀wọ́ mú lé mi lọ́wọ́. Agbá tó fi ń dùn ayé mi o, agbá tó fi ń dùn, agbá tó fi re, agbá tó fi ohun rere pọ́n ayé rẹ lójú, agbá tó ń fi ohun rere pọ́n ayé àwọn ọmọ rẹ lójú, agbá tó ń fi ohun rere pọ́n mi lójú. Ohun tó yẹ kí n ti ní tó ń jẹ́ kí n ní, ohun tó yẹ kí ibi tó yẹ kó o ti wà, agbá tó fẹ́ kó o débẹ̀ láyé. Ó gbórúkọ Jésù, agbá náà kó ṣègbè dànù wájú mi lónìí. Ẹ̀yọ́ gbọ́rọ̀, ó yẹ agun mi gbé mi sẹ́. Agbógun mi, mo ní kó gbé ogun mi lórí ayé mi. Agbógun mi, gbé ogun mi, àṣẹ ogun, ìṣẹ́ ogun ìfún mi. Ó dà kí n bọ́ lọ́wọ́ ogun ọ̀tá o. Ó dà kí n bọ́ lọ́wọ́ àṣetì. Ó dà kí n bọ́ lọ́wọ́ àrọ́mọbí yìí. Ó yára, ọdún pẹ́ ló ti fi ọ́ síbẹ̀. Ó dà kí n jáde. Ó dà kí ayé mi kó jáde. Ó dà kí adẹ́káyà kó jáde. Ó dà kí iṣẹ́ mi kó jáde. Ó yá, ó yá o. Orúkọ Jésù. Ó dà kó jáde lọ́wọ́ ogun ọ̀tá. Ogun ìdílé, ó dà kó bọ́ lónìí. Lọ́wọ́ agbá tí ò fẹ́ kó débẹ̀ láyé. Ó dà kí n jáde. Lọ́wọ́ agbá afárẹ̀ sẹ́yìn. Lọ́wọ́ agbá abáyé jẹ́. Lọ́wọ́ agbá àdìrẹ lọ́wọ́. Ó dà kí n dín ìṣẹ́gun lónìí. Ó dà kí ayé mi lu àlùyọ. Àwọn ọ̀rọ̀ gbàdúrà. Ó dà kí àṣì òkú tún lórí ayé mi. Àwọn gbàdúrà sẹ́. Ó dà kí n débẹ̀ sẹ́. Ó dà kí n ní ayọ̀ sẹ́. Ó yá, ó yá, ó yá. Agbá tó fi ìkorò sórí ayé rẹ. Ó dà kí agbá náà kó bàjẹ́. Ó dà kí ohun rẹ kó fọ̀n fún ọ. Àwọn ọ̀pọ̀ orúkọ Jésù. Àpò orúkọ Jésù bí tó wà yẹn. Ó dáná lónìí ni. Ó yẹ kó lórúkọ gbà tiẹ̀ fún wa lónìí ni. Ó dà kí ìyanu kó bú jáde. Ó lónìí ni. Ó dà kí ògo fọ́ fara. Àní lónìí ni. Ó dà kí ayé mi kó ìyanu. Àní lónìí ni. Ó dà kí ayé mi kó fọhùn jáde. Gbogbo agbára tó sọ ayé mi dòdì. Ó yẹ gbogbo agbára tó sọ iṣẹ́ mi dòdì. Ó yẹ lórúkọ Jésù. Ragaba. Ó dà kí ayé rẹ kó fọhùn sẹ́. Ó dà kí ayé ọmọ mi kó fọhùn sẹ́. Ó dà kí iṣẹ́ mi kó fọhùn sẹ́. Ó dà kí ìrìnàjò mi kó fọhùn sẹ́. Ó yẹ kó orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. N fẹ́ kó mọ nǹkan kan. Ẹni tó rí kó ra ọkọ̀ tuntun yẹn, ẹni tó rí kó ó kọ́lé yẹn, ẹni pé kó bímọ yẹn, n fẹ́ kó mọ kíní kan pé o kò rí gbà fúnra rẹ̀ bí kò yẹ pé a fi fún látọ̀run wá. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Jésù sọ pé kò sẹ́ni tó rónkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fún un. So kó mọ̀ pé ẹni tó wò yẹn pé bàbá kínní òkùnkùn gbàdúrà, kò kúkú ṣe nǹkan kan, gbogbo ẹ̀bọ̀ bó wọn kan lọ fún dédé, ó ń tanra rẹ̀. Ìyẹn ni ó fi lọ sọ́dọ̀ Ọlọ́run pé àní tẹ̀sẹ̀ tí ò gbàdúrà ṣùgbọ́n Ọlọ́run ṣàánú ẹ̀. Ìwọ wà múra pé àti tèmi ò gbúdọ̀ gbé ni. Má rò pé ẹni tó ń má fara ewé ẹni tó pé ó ń ṣe kíní yẹn o, ọ̀run ló fún un. Ó ní kò sẹ́ni tó ń kó ń gbà. So ìdí tó fi faraya nú àdúrà, tó fi múra sádùá dáadáa nìyẹn. Ó ti sọ pé kò sẹ́ni tó ń kó ń gbà, kò lè rí nípa agbára rẹ. Aláìgbàgbọ́ àtẹni tó gbàgbọ́, kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ọlọ́run tó fẹ́ fún ayé tó ń díwọ́ lọ́wọ́. Rántí pé kò dí Ọlọ́run lọ́wọ́ o, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Talẹ̀ náà níwájú Olódùmarè. Ayé ò dí Ọlọ́run lọ́wọ́, ó ń dí èèyàn lọ́wọ́ ni. Kò sẹ́ni tó lè dí Ọlọ́run lọ́wọ́ nú ayé pé ó fẹ́ Ọlọ́run fúnra rẹ̀ kó fẹ́ di lọ́wọ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Á lọ wọ́wọ́ ni. Ṣùgbọ́n ayé lè dé èèyàn lọ́wọ́ kó má jẹ́ kọjá. Ìwọ ló ra sádùúrà, gbogbo agbára tí ń dí ayé mi lọ́wọ́ tí ò jẹ́ ń kọjá, gbogbo agbára tí ò fẹ́ kí n fọ ohun rẹ̀ jáde, gbogbo agbára tí ò fẹ́ kó wọ́ sí. Ó ti ń ṣe látijọ́ yìí, ṣùgbọ́n agbára kan kò fẹ́ kó bọ́ sí fún ọ. Gbogbo agbára tí ò fẹ́ kí n rí gbà, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ṣe, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí n kọjá rákàpálíà, gbogbo agbára tí ò fẹ́ kí n níbùjókòó, tí ò fẹ́ kí ọkàn mi balẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí n wọnú ayọ̀ mi lọ, gbogbo agbára tí ń farí ayé mi sẹ́yìn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. N fẹ́ kó sọ bẹ́ẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá, agbára kó ṣègbénú ayé mi, agbára kó ṣègbénú ayé mi, agbára kó.
Kó ṣègbè lórí ayé àwọn ọmọ rẹ. Gbogbo agbára tí ò fẹ́ kó wọ bí ayọ̀ lọ. Gbogbo agbára tí ò fẹ́ kó orílẹ̀-èdè yẹn kò fẹ́ kí ire kó fọhùn fún ọ. Gbogbo agbára tó ní kó máa ṣe, kó máa ṣe, kó máa rí ṣe. Lórúkọ Jésù dáadáa, ìwà agbára yìí, lórúkọ Jésù, mo pa ní àṣẹ. Ìwà agbára yìí nínú ayé àwọn èèyàn yìí, ó yá mi àlè àmàsídà màdúbà gàbàyà màlẹ́ bragaba màlẹ́ bragaba masọ́tọ̀tọ̀lìà lè bragaba lè bragaba lè bragaba. Ìwà agbára náà kò bàjẹ́. Agbára tí ń yọ ayé àwọn èèyàn lẹ́nu, agbára náà kò ṣègbè dànù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo máa ń fẹ́ràn kí n lo májẹ̀mú Ọlọ́run. Májẹ̀mú Ọlọ́run rè. Mo fẹ́ kó wá gbàdúrà kan. Mo fẹ́ kó gbogbo èèyàn, ẹni tó tí nǹkan bá ń ṣe tí ò bá mọ̀ pé nǹkan ń ṣe òun, ẹni yẹn ìwòsàn jìnnà díẹ̀ sí. Ẹni tí nǹkan bá ń ṣe tí ò bá mọ̀ pé nǹkan ń ṣe òun, ìwòsàn jìnnà díẹ̀ sí. Ẹni tó bá mọ̀ pé nǹkan ń ṣe òun, mọ̀ pé ó súnmọ́ ìwòsàn rẹ̀ nìyẹn. Ó ti ń súnmọ́ ibi, ó ti ń sọ nǹkan kan ń ṣe mí. Kí ló ń ṣe yín? Mi ì tiẹ̀ mọ̀, mi ì tiẹ̀ mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ aṣọ dókítà pé kí ló ń ṣe yín, àárín nǹkan kan o. Ìwòsàn jìnnà sí. Báwo ló ṣe fẹ́ mínísítà sí láti fún níwòsàn, torí ayé wọn mọ nǹkan tó ń ṣe é. So ìwòsàn jìnnà sẹ́ni yẹn díẹ̀. So ìwọ tó wà nínú àdúrà, mo fẹ́ kó o sọ nǹkan tó ń ṣe ọ́. Wá dúró májẹ̀mú Ọlọ́run. Ohun tó Olúwa sọ fún mi pé ó ní kí n máa lọ, ó ní máa lọ tú wọn sílẹ̀. Ohun tí mo gbọ́nù kò ń ṣe ìkíní, kì í ṣe ìgbà kejì. Ó wọnú májẹ̀mú pẹ̀lú mi ni pé lọ máa tú wọn sílẹ̀. Mo fẹ́ kó fáfọnú ara rẹ sọ, kó o fẹnu ara rẹ sọ jáde pé Olúwa o, bí àìsàn lè àìsàn ń ṣe mí o, ẹ o ò rọmọ bí ni, sọ pé o rọmọ bí, sọ pé Olúwa mi rọmọ bí o, mi ẹ o ò ríṣẹ́ ṣe ni, o wà ń lù yẹn, o ò gbélu ni, o ti wà títí títí, o ń ṣe ẹ̀záàmù yẹn, òdo ni, òdo ni gbẹngbẹngbẹ láyé ń gbé fún ọ. Mo rí ìmọ́lẹ̀ tán jáde o. Mà á lì kárí sáìdì pọ́ọ̀lì kárí wà ilẹ̀ áfèrè tó tètè mà wúrà bá kò tàlẹ́ òfè tó tè. Mo rí ìmọ́lẹ̀ tán jáde. N bá kó fẹnu ara rẹ sọ, Olúwa, àìrówó náà ni mi rí ná, ayé ò fẹ́ kí n rówó, ó yá, ayé ò fẹ́ kí n fẹ́ kó bẹ̀ yín sọ tó ń ṣe ọ́, n fẹ́ kó bẹ̀ sọ fọlọ́ wájú Olódùmarè lágbó wájú wa yìí, n fẹ́ kó fẹ́ sọ ní orúkọ Jésù. Ó yá, ó yá, máa bẹ̀ fẹnu ara rẹ wí ohun tó ń ṣe ọ́ yẹn lórúkọ Jésù. Ohun tí ayé múlẹ̀ lọ́wọ́ tó ní kó máa gbé káàkiri ní orúkọ, ohun tí ayé tó ní kó máa bá yí, ó yá, fẹnu ara rẹ sọ̀rọ̀. Agbára Ọlọ́run mèsì gàbàríyà ó wà níbí lọ́wọ́ báyìí ní orúkọ láti tú ọ sílẹ̀. Àgbà tí ń já ìdè, àgbà tí ń ìdè ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ tí ń wà ní àdúrà, ó yá, bẹ̀ sí sọ, bẹ̀ sí sọ ní orúkọ Jésù. Ohun tó ń ṣe ọ, fẹnu ara rẹ wí. Àìsàn ní àgọ́ ara ni ní orúkọ Jésù, ní àgọ́ ara ni, ní ẹ̀mí ni ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, àṣàṣeyọrí ni ní orúkọ Jésù. Mo ní kó fẹnu ara rẹ sọ ohun tó ń ṣe ọ yẹn ní orúkọ, ohun tó mọ̀ pé ó ń ṣe ọ, bó ṣe ń ṣe ọ yẹn, bẹ̀ sí sọ. Ọlọ́run wòlíì ràbí tàtàyà, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì màúrà pẹ́ẹ́rì kápá, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì màúrà kàdà, agbára kò sọ̀kalẹ̀ wá. Àwọn èèyàn wọ́n ti ń wí o, ohun tó mú wá síwájú Olódùmarè rèé. Ó yá, fẹnu ara rẹ sọ ohun tó gbé síwájú rẹ rèé. Ó yá, ó yá, ó yá, wọn ní kò fẹnu ara rẹ wí. Ó yá, ohun tó gbé wá síwájú rẹ rèé. Ó yá, ó yá, ó yá, ó yá, ohun tá ti kọ ẹnìkan, ohun tó kọ sílẹ̀, májẹ̀mú tó kọ tó kọ lórí ayé rẹ rèé. Ragaba sètẹ́lìà, májẹ̀mú tá fọwọ́ kọ, ètò ayé fọwọ́ kọ sórí ayé rẹ rèé. Ó yá, ó yá, ó yá, gbé fẹnu ara rẹ wí ní ohun tó ń yọ lẹ́nu ní orúkọ Jésù. Ohun tó ń dààmú ọkàn rẹ ni, ó yá, sọ fọlọ́run. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run tí ò gbàgbé àwọn tiẹ̀, wọ́n ní kò fi ẹnu ara rẹ wí. Àfi tó o bá mọ tó ń ṣe ọ́, tó bá mọ tó ń ṣe ọ́, sọ pé báyìí ló ń ṣe mí, Olódùmarè. Ai makali saida wà ilé pàwọ́ pẹ́ẹ́rì káyìdá wà ilé káyìí pàwọ́ saida mẹtòlíàdà. Ó yá, ó yá, mẹsọ́tòtòlíà lè bẹ́ẹ̀dẹ̀gẹ̀bà. Ó yá, fẹnu ara rẹ wí ohun tó ń ṣe àwọn yẹn ní orúkọ Jésù. Mo dúró níwájú máa wọ́n lọ́rọ̀ ní orúkọ Jésù ní iṣẹ́ tó rán mi. Gbogbo yẹn yìí, ẹ tẹ́ fẹnu ara yín wí ní orúkọ, ó yẹ gbà túsílẹ̀ lórúkọ Jésù. Gbogbo èèyàn tá a dè ráyà ní àtàgà ní orúkọ Jésù, nínú àìsàn ní, nínú àrọ́mọbí, ní àrọ́kọ ní, ohun tó wí jáde yẹn kó ń ṣe ọ́, torí pé ó wá síwájú Olódùmarè lónìí ní orúkọ Jésù, ó yá, gba ìtúsílẹ̀. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ní orúkọ Jésù, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa ló sọ pé kí n máa lọ, ó ní kí n máa tú àwọn èèyàn yìí sílẹ̀ lórúkọ Jésù. Máa yà gàbáyà ọba àwọn ọba ní orúkọ Jésù. Gbogbo èèyàn tá a dè ní orúkọ Jésù, èdè bẹ́ẹ̀ ní àìsàn ní orúkọ Jésù, gbogbo èèyàn tá a dè, èdè ọ̀rọ̀mọbí, gbogbo èèyàn tá a dè, èdè òṣìṣẹ́ṣe ní orúkọ Jésù. Àṣà.
Ó yẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ayi káyì káyì basaida àyè pàwọ́lì káyì basira wàlẹ̀ pàwọ́lì pàwọ́lì káyà lè prọ́dì pọ́ọ̀lì káyà ní orúkọ Jésù. Àṣẹ Olódùmarè ni ní orúkọ Jésù. Mo ní àṣẹ Olódùmarè ni ní káyì káyà, àṣẹ ọba àwọn ọba ni. Mo pàṣẹ jáde ní orúkọ Jésù. Mo ru àṣẹ yìí ní orúkọ Jésù. Mo àṣẹ yìí ní orúkọ Jésù. Lọ agbá tó di ọ ní orúkọ Jésù. Lọ́wọ́ yẹ ká tó bá yẹ rẹ bínú. Mo lu àṣẹ Olódùmarè yìí ní òní ní orúkọ Jésù. Ó yá gba ìtúsílẹ̀ látòní lọ. Ó yá gba ìtúsílẹ̀. Ìdè rẹ já dànù. Òkúta fi di ayé rẹ já. Òkúta fi di ayé rẹ já. Òkúta fi di ọrùn rẹ já. Lọ́wọ́ èèyàn tó sọ ọ́ dẹran máa dàtàlẹ̀ lè fúrọ́dọ̀ kòkòyà tó ní àwọn ọ̀pọ̀ ọ̀jẹ̀ ní orúkọ Jésù. Ó yá gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀. Ó yá gba ìtúsílẹ̀. Agbára òun tú ọ sílẹ̀. Ó yá lọ́nà òmìnira rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí ní orúkọ Jésù Kristi Olúwa. Ní ìgbà méje, sọ pé a tú mi sílẹ̀, ìdè mi já. Ẹ ó yá, sọ bẹ́ẹ̀ lẹ́nu ara rẹ̀: a tú mi sílẹ̀, ìdè mi já. Fẹ́ sọ ní ìgbà méje: a tú mi sílẹ̀, ìdè mi já. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí. Tabalẹ́kẹ́ni tó ń gbé a díndì àfi àkàlẹ́ àkàfẹ́ wàyí kàpáwò síra tó ní pé a ta ló tú ọ mú pa áfìlẹ̀ kótòlíà rẹ̀pẹ́ sọ̀tọ́lì kaba ní orúkọ Jésù. Mo ní kó tẹ́rí gbé ogun yẹn, kó di ogun ẹ̀. Mo ní ní orúkọ Jésù, tábàárí ẹnikẹ́ni tá a bínú obìnrin ní ndàlẹ́ àsùtẹ́lẹ̀ àfàdà èyí tí ó rìn lórí ilẹ̀ tí ń mú mi mà ó là pí kàpàlì àsídè wáyé káfà ó takàtàyà wà ilẹ̀ pàwọ́lì kìsìdì kìtì sèkétékété mà wúrà bàkàpàkàpà tó ní pé ta ló tú ọ mà ó fẹ́ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ní orúkọ Jésù. Mo ní kó tẹ́ orí gbé ogun náà. Mo ní kó tẹ́ orí gbé. Ó yá, ogun yẹn kó di ogun ẹ̀. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹni tó bá ti ní ìgbàgbọ́ pé Olúwa ti tú ọ sílẹ̀, bẹ́ẹ̀ ni àṣẹ Ọlọ́run ni. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀. Ó dá 100%, ó dá mi lójú. Àbí tó bá sọ pé nǹkan àbí yẹn pé mo sì gbọ́, mo sì mọ̀ pé mi ì sì gbọ́. Olúwa ló sọ fún mi pé lọ máa tú wọn sílẹ̀. Ẹ ó sì dandan, kò sẹ́ni bá pé ó ọ̀nà kó kí tú sílẹ̀ kó dé bẹ́ẹ̀. Àṣẹ Olódùmarè ni. Tó o bá ti ní ìgbàgbọ́ pé Olúwa ti tú ọ sílẹ̀ o, àti tú ọ sílẹ̀ nìyẹn. Wọ́n á bẹ wàá rìn dédé, wàá rìn dédé wájú Ọlọ́run. Align yourself with him. Wàá rìn dédé wájú Ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ ẹ̀. Wàá rí pé ìdè yẹn ti já àti tú ọ sílẹ̀. Àdúrà mi ti gbà, máa rìn máa yàn lójú rẹ Sátánì, máa rìn máa yàn. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. Ẹ mo sọ mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà ní London, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà yẹn, mo sọ mo ní pé ẹ má tún béèrè. Mo ní mo ti yànda àkókò fún yín, àbí tẹ́ pé bóyá nǹkan míì ó come up nìkan ló kù. Mo ní aago 1, aago 6 ní àárọ̀, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, aago 6, àti tẹ́ wà London yẹn, aago 6 ní àárọ̀ níjọ́ Monday, níjọ́ Wednesday àti níjọ́ Friday, a máa gbàdúrà. So kó sọ fáwọn èèyàn kó bá ti jíra kó wọnú àdúrà lọ ni. So ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, á jẹ́ tẹ́ wà ní Eastern Time, á jẹ́ aago 1 òru, aago 1 òru Monday, aago 1 òru Wednesday, aago 1 òru Friday. Gbàdúrà yìí ní èdè Yorùbá. So ẹ̀yin tẹ́ wà ní behind, ẹ̀yin àbí Chicago, pé á jẹ́ aago 12 níjọ́ Monday, níjọ́ Tuesday, ìjọ which is ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà, ó dá fún wa lọ́pọ̀lọpọ̀ torí òru Sátánì máa ń ṣiṣẹ́ nígbà tí ọmọ ènìyàn sùn. Má fi gbogbo ọjọ́ sùn. Wọn náà kò gbórí wọlé kí ìyanu kò ṣẹnu ayé ẹ̀. Gbómi ẹ̀ sókè kí n gbẹ. Wọ́n tó wá fẹ́ ránṣẹ́ lọ́wọ́, ẹ lọ sí fcministry.org, fceministry.org, and I pray that the hand of the Lord shall be upon you. Mo gbàdúrà lórúkọ Jésù, agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ẹ̀ẹ̀kan rí àmì yẹn, Ọlọ́run tú ẹ sílẹ̀. Gbọ́ ohun tí mo sọ fún ẹ. Wàá rí àmì agbára pé o ti gba ìtúsílẹ̀. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Agbára ìdáǹdè kó wọnú omi ẹ lọ. Lọ ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Eré yẹn, lẹ́tà yẹn, wàá gbà á.
Àwa àwa wa àwa yóò sì dídára. Pass ni mò ń wò ń bẹ́ẹ̀. Pass, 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 pass. Ohun ayọ̀ ni yóò jẹ́, bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ìwọ tọ́lọ́run ti ṣe, hallelujah. Ẹ jẹ́ ká ṣe ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, bó o ṣe ń lọ kó lọ sínú rẹ̀ lórúkọ Jésù. Ohun tọ́lọ́run ti fún ọ, ajínigbé ò ní jí gbé, agbáre sọnù ò ní gbáre rẹ sọnù, agbáre lọ ò ní gbáre lọ. Ìrì rẹ ń bọ, ó bọ ọ kalẹ̀, ó dọ́dọ̀ rẹ, orí tiẹ̀ ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Àdúrà rẹ ti gbà o.
Ọba mímọ́ mímọ́ ò dáńsà rẹ̀. Orí títí ajípọ̀lá ò dáńsà rẹ̀. Ọlọ́run ayérayé o, àti wá láti wá yìn ọ́, àti wá láti wá fògo fún ọ. Ìwọ la gbádé fún, ìwọ la gbóṣùbà fún. Olórí ayé wa, a mọ̀ pé ìwọ ló lè bá wa ṣe, torí náà la ṣe gbórí wa wá tọ̀ ọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Ọba mímọ́ tó ń jẹ mímọ́, gbogbo ìyìn ayé wa o, wá gbà á lọ́wọ́ wa. Kò sẹ́ni tá a lè fi fún, kò sẹ́ni tó lè gbà á lọ́wọ́ wa, àyàfi ìwọ nìkan bá òkè. Ọba tó ń ṣohun tẹ́nìkan ò lè ṣe, apá ńlá tó sọ ní ayé rọ̀.
Àtúnfara ti bí òkè, bàbá àgbàlagbà, ògbénu Múndí Aṣọ́lá, ògbénu Adélébọ̀ ṣògo, ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń bọ̀ wọ́n lẹ́rù,